Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Iye afọ́dùdú sínú bìtà sígbà tí wọ́n lóde. Afọ́dùdú sínú bìtà sígbà tí wọ́n lóde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí àti lóríṣiríṣi. Sùrẹ̀gbẹ̀ ijó ìdìrí ìjábọ̀ kúrò lára. Níjọ́ sínú sàgbàdéwé ìlú sínú rẹ̀ kí ló ṣe lára ọ̀dọ́. Ẹ̀dá wọn lápọ̀ tí ò yọ. Ẹ̀lọ́gbọ́n mi dáadáa náà sínú gòdè. Yóò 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 yóò. Ó ti lè mú ká pé kí àkàlà máa gbó. Ó gbọ́dọ̀ rẹ̀ bẹ̀rù ọdún lọ́dọ̀ ni. A ò ní gbọ́ pé Elédùmarè èèwọ̀ òrìṣà o. Ẹjọ́ wọn lápọ̀ tí ò yọ ẹjọ́. Ẹ̀lọ́gbọ́n mi dáadáa náà sínú gòdè. Yóò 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 yóò. Sínú gòdè. Ìràwọ̀ sọ tí bàbá lẹ́rù. Ẹ̀yà wọn lápọ̀ tí ó yọ. Ẹ̀yà tó bí nàbà rẹ̀. Gbogbo olólùfẹ́ Shina Peters. Ṣínà! Báwọn alágbàgbọ́ bá máa wí, wọ́n ní Shina Peters yìí, kò tí gbàgbọ́ mẹ́rẹ̀ ṣe, wọn ò tí gbàgbọ́ mọ́ rí kọ́. Èrè náà mi pè é. Wọ́n náà mi pè é o. Yẹ̀yẹ́ náà mi pè é o. Òṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wọ́n ní. Shina Peters wọ́n rí kan, abẹ́tí gbàdísẹ́ yóò fẹ́ ká wáyé. Orin tó máa bọ́ bọ́ wá, ìlú aládùn. Shina Peters lórí yẹn, èmi lọ́dọ̀ kú o. Òṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wọ́n ní. Shina Peters orin kan, abẹ́tí gbàdísẹ́ yóò fẹ́ ká wáyé. Orin tó máa bọ́ bọ́ wá, ìlú aládùn. Shina Peters lórí yẹn, èmi lọ́dọ̀ kú o. Ìṣe lórí sí àgọ́ tọ́ọ̀kì o. Ṣé mẹ́ta tọ́ọ̀kì? Ṣé mẹ́ta tọ́ọ̀kì o? Ìṣe lórí sí àgọ́ tọ́ọ̀kì my people. Yeah! Shina Peters. Shina Peters. Tako, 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 lédè yá. Tako, tako, tako. Yeah. Now, Africa man. Even what we may shout to stop. Even what we may shout to rule. Roko England, na woman dey rule. Roko India, woman rule everybody. Every baby we sing.
You go back till you are so before you go for that man. Yeah, you can be Miss World, you can be Miss Africa, you can be Miss Nigeria. Without money, nothing can be done. You can be Miss World, yeah, you can be Miss Africa, yeah. Without money, nothing can be done. As a coach, I said before, before. But nowadays,
Money for hand, power for ground.
Me, I no dey play women o. I no dey play women at all because baby wan buy beautiful cherries. Baby wan buy beautiful jewels. Baby wan buy beautiful jewelries. Even say baby wan ride beautiful car. She wan say it's a beautiful duplex. All these things na Ọmọge sùúrù lérè, sùúrù lérè, sùúrù lérè, lérè, lérè.
I
Mo fáyé yẹ. Ọmọge yẹyẹ, ọmọge yẹyẹ o. Ọmọge yẹyẹ, ọmọge yẹyẹ o. Ọmọge, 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 ọmọge. Ọmọge, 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 ọmọge. Ọmọge, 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 ọmọge. Ọmọge Yorùbá yẹyẹ o. Ọmọge Yorùbá yẹ o. Màá kọ́ra mi sí ẹ lọ́rùn. Òrẹ́gẹ̀ làwà. Wọ́n ṣe rọ̀bì léṣe sí ẹ lọ́rùn. Ọmọge, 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 ọmọge. Ọmọge, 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 ọmọge. Ọmọge Yorùbá yẹyẹ o. Ọmọge Yorùbá yẹ o. Ọmọge Yorùbá yẹ o. Sisi kan gbé Jésù. Sisi kan gbé Jésù. Sisi kan gbé Jésù. Bèbí kan gbá àgbàdo.
But ìbálẹ̀ pa. You know what? You are the best in the world. Ẹ̀yọ́ tẹ̀ ṣe o. Lábájá tàbẹ̀jù. Iṣẹ́ ijó ìgbàgbọ́ nínú iṣẹ́ wọn. Ọdún ṣe wọn rere. Tàbẹ̀jù lágbájá. Iṣẹ́ ijó ìgbàgbọ́ nínú iṣẹ́ wọn. Ọdún ṣe wọn rere. Ṣé bí ìjà ń kọ́? Bákan náà ni. Àkànbí kọ́. Bákan náà. Àgbàdì ọ̀dọ̀ rẹ̀ jẹ́ ká máa jó. Ẹ̀gùn dàda sí o, ẹ̀gùn dàda sí o. Dem say make I dey go. Huh? Next time, make I dey go. Ọdúnladé say make I dey go. Make I no go. If you don't want me to go, say all we are say, give us Shina. I love you. I love you. Lágbájá dàbẹ̀jù. Iṣẹ́ ijó ìgbàgbọ́ ní iṣẹ́ wọn. Ṣínà Peter ńkọ́. Àkànbí ńkọ́. Ṣínà Peter ńkọ́. Ọdúnladé ńkọ́. Onífúnṣẹ́ ńkọ́. Emmanuel ńkọ́. Emmanuel ọ̀gá. Ṣínà Peter ńkọ́. Mọ́gàjì ńkọ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.